Á rí nǹkan láti deliberate upon. So that is the way it is.
Mr. Kofi, Mr.
Yes,
Kofi,
Ah, okay.
boss.
sir. You see, what happened is this. They came out, they are like, they are all quiet now. We don't know what is happening among them. Ojú ti tì wọ́n, ojú ti kíní kan kíní kan. But I'm happy that this happened this evening. They can hear it now. We did not kill anyone. We didn't commit.
Fire Force, ibi tó le dé.
Fire Force, Tunisco, Tunisco, Ejo, please, please, can you people give me like 3 minutes or 2 minutes?
Why should people be afraid?
I want to do something.
Go ahead, sir.
And Mr. Yomi, let me tell you something. When you're going to sleep tonight, just thank God that God gave you people that really loves you,
I know, I love them too.
their heart.
I love them too.
I want to say this, and I want to appreciate these people. First of all, I want to appreciate Olori Ebi Latisne for supporting Yomi all the way. I want to use this medium for all Latisne's platform members.
Prince, we gallant, we gallant, we gallant.
Pioneer. I want to appreciate them.
We are for Latisne, we are for Yomi. Don't worry, we gallant.
Yes, I want to appreciate them for standing because, Mr. Yomi, if you see the way people are bantering Latisne because of you, that was why Latisne, we had to come down, talk to Latisne. Okay, on the case of the lawyer, let's just calm down for now. Kí Yomi kó sinmi díẹ̀ ká tó raise kìíní yẹn padà because banter yìí ti pọ̀ jù. That man really tried. Tí ò bá ṣe ń tó ní shock absorber, ó máa shake because of you. And I really appreciate him. God bless you, Latisne. God bless you.
Thank you.
Everybody, God bless you.
Thank you, olórí ẹbí.
And I want to appreciate I want to appreciate all other people.
Thank you. Wọ́n ní wọ́n pè olórí ẹbí nílẹ̀ ẹ̀fẹ́ẹ̀tì. Ìwà olórí náà ló máa wò.
Yes, I want to appreciate all other people too. If I cannot mention your name, Supreme, Jokem, and every other people, I appreciate you. God bless you all. Let's come together. Ẹ má jẹ́ kí wọ́n máa kọ̀yìn ara wa síra wa. Let's support this man. Let's support each other and stand gidigba. And mo believe
Ohun tó fọ́, ohun tó tún fọ́ nìyí ni pé another thing tí gbogbo yóò tiẹ̀ mọ̀, mi ò ń parọ́ nǹkan tí mi ò bá ní close truth about it. Even the time they were trying to support with this ticket, despite the fact pé mi ò bá olórí ẹbí sọ personally, I know àwọn tí wọ́n try láti assist in lápá kan yẹn, he must have heard about it and give a go ahead and say support him. Despite the fact I didn't ask. Even when they were good, mi ìbéèrè fún mo kọ wá ń bí tí mo wà ń kú tọ́nu yẹn pé I know Calvary will come. The first Calvary that came was from the person nínú Kútọ́nù yẹn. Èmi ò ń parọ́. Kí ni fẹ́ bàbá mo fọlọ́ bàbúrà tọwọ́ yẹn NGO bá wà NGO gbẹ́dìsá tí ẹ pé èmi ni mo ní owó tí mo lè fi save life èèyàn, màá wá rí i pé bó wà nílẹ̀ lọ́wọ́ mi. But even with that, powerful ìṣẹ̀dá mi ì fi wá luxury fúnra mi. Ẹ wo irú ticket tí mo lò, ticket Kútọ́nù to Ivory Coast, Abidjan, Abidjan, Abidjan to Turkey, Turkey, torí kó lè the cheapest tí mo lọ fún.
Àní even gan Jokem sì sọ lálẹ́ yìí.
Mr. Yomi, ẹ má bínú tán, ẹ má bínú sir.
Jokem ó ní tóun bá gbọ́ pé Yomi need owó kan sí pé òun máa raise ẹ̀ now now now. Jokem said it on her platform.
Èmi ò mọ gbogbo tọkàn yí gbogbo ẹ̀ kíní kan ṣe.
Prince, Prince, Mr. Kofi, Mr. Kofi, Prince, let me say this and let us say it out loud and clear to those out there. Yomi don't need all your Baba Loba donation, whatever. See, Mr. Yomi is a superstar. He has been known for a long time. Him coming to this court, fighting for this justice is an addition.
He's a
Baba Mohbad should be the one to appreciate him. He did many things to this extent. Baba Mohbad was saying that ẹ ṣé mi máa máa pọlọ́pàá, ṣé màá máa ṣígbá, ṣé màá máa ṣàwò.
Àní report tèmi tiẹ̀ fẹ́ give lẹ́ni tẹ́lẹ̀ ni pé ṣé òun gbọ́dọ̀ mi report tèmi tiẹ̀ fẹ́ give lẹ́ni tẹ́lẹ̀ pé ok, birthday yẹn ti lọ kásọ́ lẹ́ni ẹni tí ẹni yóò rí mi rí, but mo bó ṣe gbọ́mọ mi wọ Kútọ́nù tí mo lọ hotel, èmi ò kówó Nàìjíríà kó tiẹ̀ ti bàjẹ́ débi pé owó Kútọ́nù almost times nígbà 100,000 fún mi ní 37,000 CFA.
See, abáramóore jẹ làwọn ọ̀rọ̀
Ìyá tí ń jẹ náírà gan. Ìyá ń jẹ náírà.
Èmi ò Àdébí rò pé
Ah, ẹ tí ẹ mọ̀ pé ìyá ti ń jẹ náírà, ìyá ti jẹ náírà.
tó wà lọ́wọ́ mi.
Ẹ bá wa lọ Ghana ńkọ́?
Ṣé ń gbọ́dọ̀ mi? Èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà kémi sòótọ́ fún yín. Silence is golden. Ah, kí ni ti fẹ́ kú? Ẹ hold on, ẹ sáré fi sí ẹ ná.
And tẹ́ bá rí, oh God, oh God.
Mo ń bọ̀ o. Mi bàbá tiẹ̀ rí on the 7 year escape.
Náírà ti Náírà sọ́fà jẹ.
Ṣé wọ́n bí tí mo ti mọ̀ pé Mohbad spirit ẹ̀ ń jà gan? I'm telling you guys the truth o, mi ní láti parọ́ fún yín. Silence is golden came to Nigeria. She gave me 500,000. Àṣé preparation for what will help me to escape. Èmi mọ̀ pé danger bọ̀. The next thing, I got the feel that I need to get out of that country. Mo ní láti pè ó yá ibi tọ́wọ́ mi wà. Ẹ mú pàdé mi. Aṣọ méjì àwọn èrò bí mo kò fẹ́ mú ṣeré lọ bí kan, aṣọ méjì tó fi síbẹ̀ mo ó yá mo gbéra lọ.
Mr. Yomi, ẹ má jẹ ẹ má nǹkan fà. Mr.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Yomi.
Eléyìí ó ti lọ. N tó ṣe èmi ò ń pa, mo kàn fẹ́ sọ fún yín ni, is my story. Nígbà tí máa dé Kútọ́nù, tí máa dé Ṣàngó, mo sọ fún driver tó gbé mi lọ láti Èkó débẹ̀ ìyẹn lọ. Kí n dẹ̀ gbé Kútọ́nù gbé òkè ẹ̀ṣẹ́ wo n tẹ̀lé bóyá bó ṣe ń lọ o, wọ́n á kọ̀ kówó. Mo ti wò pé inú báàgì ẹni máa kówó sí. Ó yá, ẹ̀ṣẹ́ 100,000 wá o. Wọ́n ṣe ní ńgbà ọkọ̀ bẹ̀rẹ̀ sí sọ ní tó máa rí pé calculator tó máa gbélé mi lọ́wọ́, mo ní èrò ilé. Wọ́n ní ẹ̀ ìmà jẹ́ ìmà ah, ṣé ẹ̀ mú mi ṣeré ni? 100
Nàìjíríà.
Nígbà mo wo cab tó fẹ́ gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì tí cab fẹ́ gbà, ó fẹ́ gbà bí 30,000 CFA. Ẹ́ mo padà sórí another 100, mo ní mo ti wọ̀ ọ́. Wọ́n wá gbé mi dé hòtẹ́ẹ̀lì. Mi ì mọ mi tí mọ anybody, mi ì lé àdírí anybody. It was a prompt decision. I got to the hotel, wọ́n náà máa gba 17,500 CFA. Hòtẹ́ẹ̀lì yẹn normally ní Nàìjíríà, tó bá yẹ pé Nàìjíríà, mi ní sùn. Mo ní o ti dójú ẹ̀ báyìí. Wọ́n ní ìtò ní èsì tí mo ṣe lè gbà bá wà ń bẹ̀. Mo wá wo iye tó kù lọ́wọ́ mi, mo ní, "Ah, what if this woman did not give me that money?" Wọ́n ṣe máa ká mi mọ́ bí nìyẹn. Ok, kí lọ́rọ́ fẹ́ ṣe fún mi? Mo wá message ẹni ẹ tí mo mọ̀ tó ti jẹ́ pé lára àwọn supporter fans mi ni, tó dẹ̀ wà nínú Justice for Mohbad. Báyìí báyìí, ṣé wà? Ó ní yes. Hòtẹ́ẹ̀lì tí mo sùn, wọ́n ní íńtánẹ́ẹ̀tì ń bẹ̀, cause mo ti yọ SIM card mi, wọn ò lè mọ bí tí mo wà. Íńtánẹ́ẹ̀tì yẹn mo lò gbà tó wà ní 4 lé òru, íńtánẹ́ẹ̀tì bá lọ. Ah, ojú mi bá rànjú kalẹ̀. Mo ní, "Hey, mo kú o, báwo mo fẹ́ ṣe life mi?" Ìgbà tí máa rí ara Burkina Faso, the guy is from Burkina Faso. Ìgbà tó rí pé ọmọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí sọ, "Daddy, I'm hungry." Hòtẹ́ẹ̀lì yẹn ń ṣe hòtẹ́ẹ̀lì tó ní kàn ní restaurant. Mo ní mo èrú èmi èwúrò hòtẹ́ẹ̀lì tí ò ní restaurant tó ní kankan. "I'm daddy, I'm hungry." Ọmọ ìwọ́n yẹn kọ́ gbọ́ wọ́n, "Ah, let me help you." Kí n dẹ̀ lọ gba SIM card kí n lè tètè communicate pẹ̀lẹ́ ní máa dé tàbáì ni mo pàdé àwọn ọmọ Nàìjíríà bí ta ti fẹ́ ra SIM card táwọn oúnjẹ ti fẹ́ rà fún Akóredé. Obìnrin yẹn kọ́ park, ìkejì park, wọ́n bẹ̀rẹ̀ sí bá mi ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀. Then ọlọ́kadà wọ́n yẹn kọ́ dúró ni wọ́n á ní, "Kí ló ṣẹlẹ̀?" And I fẹ́ get SIM card. Bọ́ọ̀ yẹn ló wá ní, "Ah ah, no, ẹ̀gbọ́n, mo ní SIM card." Ọlọ́kadà níbẹ̀ o. Ó ní ẹ wá lo SIM card eléyìí pé wọ́n ò ní fún yín pé ní Kútọ́nù, pé SIM card tí ẹ máa láti lọ gba kíní kan jó, ẹ máa lọ gba kíní. Ó ṣe fún yín SIM card ẹ̀. Bọ̀bọ̀ Burkina Faso yẹn wọ́n báyìí pé, "You never told me you are a star. This, you are okay with your people. Am I free to go?" Àwọn yẹn ní kó máa lọ, kó máa lọ, kó máa gbé mi. Bẹ́ẹ̀ni bọ̀bọ̀ ọlọ́kadà yẹn ti bẹ̀rẹ̀ sí ń gbé mi, olú bẹ̀rẹ̀ sí ń gbé mi. Ìgbà tí wọ́n fi connect ẹni yìí tó padà mú mi lọ síbi tí mo sùn, òun náà ló kọ́kọ́ mú ₦1 million sílẹ̀ ní owó ticket. Kò sówó break the silence kankan nú ẹ̀. Tó bá wà ń bẹ̀, máa sọ fún yín pé mo fà yọ. Kí lẹ fẹ́ ṣe fún èmi? Ah, ṣe bẹ́ẹ̀ ń jí omi ni èmi máa kọ́ sínú ẹ̀ pé I ra ticket to escape death nínú ẹ̀ ń bẹ̀. Ṣé wọn ò fẹ́ pa mí ni mo lọ́ fẹ́ pa mí ni? Ṣé kọ́ mi kí n máa sá kiri ni? Ọlọ́mọdé ká máa rí kí ẹ̀rọ bóyá sì kọ́kọ́ ẹ̀ máa balẹ̀ kí ẹ̀ máa sáré kiri kíjó kíjó kíjó. Ìyẹn ni màá máa stage fún yín torí kẹ́ lè ṣe kí ni. Èyí tí mo ti ṣe ló ń jóun kó jẹ́ press conference tí mo ṣe yẹn, òun ló ń jóun. Kò ń ṣe gbogbo eléyìí tá a sọ yìí. Eléyìí, I have to run for my life. Wọ́n dẹ̀ mú mi lọ nígbà yẹn. Ó ní ok, kí n máa lọ ibi tí mo fi wà, ibi tí mo wà nìyẹn. I had to stay in that place, not because it's comfortable for me as person. Mo show gbogbo ẹ̀ fún yín, but Ọmọ yẹn bá ṣe dé ilé yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń bá ọmọ kékeré ṣeré. Mo dẹ̀ níbi tọ́mọ yẹn máa ti lè báyọ̀ ṣeré before I can think about my own comfort, because nítorí tiẹ̀ ni mo ṣe move. Tó bá ń ṣe nítorí ọmọ yẹn ni máa gba airport lọ ń gbà yẹn pè ibẹ̀ ni ticket máa bá mi inú airport máa bá mi. Mo get out, next available flight, mo ń lọ tèmi nìyẹn. Màá dẹ̀ lọ re strategize, màá tún padà, but I need to wait for the 21st as well. Mo wá lọ, mo wá ga àwọn yẹn kọ́ lérò pé àwọn làwọn lé mi pa nítorí pọ́n àdúrà nǹkan kìíní lọ bìkan àdúrà ń bẹ̀ yẹn níbi tí mo bá láìfù dé yìí. Lẹ́yìn ikú sáré kò ṣerú àwọn yẹn tí mi commit crime. Adájọ́ wo ló fẹ́ case tọmọ kò lè lọ court? Ó lọ court, ọba parọ́ bẹ́ẹ̀, wọ́n máa padà jẹ gbèsè. Gbogbo nǹkan la máa fi bára wa jà, gbogbo nǹkan. Ẹni tó kọ rọ́mọ́rù èmi lọ sí kóòtù, ṣé kò lọ́mọ ni? Kò lẹ́bí ni? Ẹ gbàgbé wọ́n ṣẹlẹ̀. Kò ṣe bí téèyàn bá life dé, but kò ṣe irú àwọn yẹn ni mo bá máa lọ fèsì irú ìjà yẹn tí life ọmọ mi dẹ̀ wà stake. Tó bá fail mẹ́ẹ̀, I know they are going for my son next. And then when I was doing that, lady yẹn ó ṣe ó drop, òun ni ẹni kò ṣe àwọn méjèèjì tó wà níbílẹ̀ kan tó lọ. She was on her own tour, ó lọ fún holiday tiẹ̀, said, "I'm going to support with this," because she wanted to even give me personally, but I'd rather use it for something like this. I said, "Okay." And then the group of people ordered, which I want to believe Mr. Kofi is part of them. But that is there. I know there's a group tó wà ńbẹ̀. And the group decided, ọ̀rọ̀ lọ́yọ̀ tí ẹ̀ tí dìde ń gbà yẹn rárá. "Mr. Yomi, we saw everything. We have decided to do this for you to support what we are doing. Kẹrìnrà kìíní yẹn kẹlẹ̀ mọ́mọ́ yẹn máa lọ." Because they are parents, they understand that kí ni wọn mú actor bá ṣe báyìí. Because it's a new kind of struggle.
Thank you, sir.
Wọ́n fi life mi lẹ̀, mo dẹ̀ ń wo gbogbo nǹkan lèmi fi ń fèsì kúkúrú, because case yẹn ti rìn lọ gba bòmí tẹ́lẹ̀. Ẹ kàn pariwo justice for Mohbad, àwọn eléyìí ti tọ̀ yín lọ. Ẹ wá fẹ́ dá orí ship yẹn padà. Kí ship case tó yẹ pé wọ́n ti ọwọ́ some people in government sí some people in police, wọ́n ti kọ script yẹn, wọ́n ti kàn án pa sápá bí. Ẹ wá fẹ́ change navigation yẹn. Ṣe bí by sitting on TikTok and be shouting justice for Mohbad ni wọ́n ń pè ní, àbí àwọn èmi ni mo analyse jù, èmi ni mo smart jù? Not on your life. And they did everything gbà tó dẹ̀ pé, and luckily èyí tó ṣẹ́kù tí mo kàn máa nídìí, luckily a kàn lọ ṣe game báyìí, ṣe game yẹn, something more came in good. I wasn't expect ọmọ yẹn pèdè ńjọ́ tí mo sọ pé mò ń kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe, mo ní ẹ̀ mọ ohun tẹ́ ṣe. It's not that I don't want to say it, but let me reserve it for today. Mi mọ̀ kọ́ máa change ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé ẹ ti rí kó dé náà. Mo ní ẹ̀ mọ ohun tẹ́ ṣe, ẹ̀yin tẹ́ turn up. Ẹni tó bá lọ padà wò kí ni ẹ̀ mò ń emphasize, but ẹ̀ kì í wo ọ̀rọ̀ mi. Yomi talks a lot lẹ́ máa sọ, and when I conceal or keep information, ẹ̀ ní farabalẹ̀ mọ̀, because ìǹtẹ̀ bá gbọ́ lè máa gbọ́.
I told them today. I told them today. I still repeated it.
Ó ju ó jìnnà síra wọn náà.
They don't listen to it.
Lọ́dọ̀ àwọn Kìkì gbá ìtẹ̀ máa bá máa fa case, wọ́n máa láwọn ọlọ́pọlọ tèmi ń jọ̀wọ́ sí ó jìnnà.
They don't.
Tó bá ṣe pé case tó ẹ pé òyìnbó fún pé àti lọ tẹ̀lé bàbá mi gbọ́n ti tọ̀ wá pa ni ẹ̀mí wọn ò gbé tí bá strategize ilé ọmọ wa tì kí n sọ gbọ́ ọ̀rọ̀ látàrọ̀ dálẹ́. Ẹ lè rí mi mú bẹ̀ ọtí tí bá execute níbo lẹ ti fẹ́ rí mi mú, torí gbogbo ẹ̀ lọ́kọ́yàn mọ́ṣẹ́. But I will never lie for anything, torí owó kọ́ ni mi tí owó tá à ń sọ tèmi nídìí ẹ̀ tí fi bá mi ṣeré. Kò dẹ́ ṣe sí ilẹ̀ máa fi bá mi ṣeré. Tá a bá deliver, ẹ̀yin kọ́ fúnra ara yín lè máa willingly pé ah, ládùúgbò kan sí bọ̀bọ̀ ìface ẹ̀hẹ́ afẹ́jẹ́ kẹ́ ń jí òyìn kó strong, ẹ máa kó owó gidi jáde, ó máa expand, then we will help many people. Kò ṣe pé àwọn àjókòó sórí case Mohbad nìkan fún dídí ọdún 2. Ẹ mọ èèyàn tó nírú same problem Mohbad tó ń ṣe need the voice tá a rí fún lákò jókòó ọkọ̀ hàn gbé wa sórí case kan. Ṣé ẹni máa wá ṣe kiri? Mo dá NGO lẹ̀, ṣé mo dá lẹ̀ torí Mohbad ni? I establish it because I want to help as much people I can before I get out of this world.
Mr.
Mi ò kò sẹ́ni tó máa ju sáyè.
Mr.
Ẹ mọ sickness mi gan tó ń rọrùn fúnra mi ni tó máa gbẹ̀mí mi.
Yomi, sir. Mr. Yomi, I'm sorry to
Anybody tó bá 40, kọ́ bàbá nọ́ọ̀sì high blood pressure, bàbá nọ́ọ̀sì one thing kìíní kan, ṣé wàá kọ́ kú dànù ni wàá kọ́ gbọ́n pa wá lọ?
Looking at the time. If you agree with me, Mr.
Kò sówó kò sí owó. Mo fi ọ̀dà ẹ̀fẹ́ gbọ́, mo fi Ọlọ́run bá búra, tó bá wà ń bẹ̀, kò sí kan tó máa sọ fún yín ni.
Kofi, you need to let Mr. Yomi go now, please.
Mo ò tí lọ, mo ti wà charge.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, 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 sir.
I just saying. So at the end of the day, ẹ dẹ̀ ń parọ́ nǹkan tí mi ò ṣe.
Please, sir.
Tí bá ní mo fi Ọlọ́run bá búra, tí bá tó bá le jù tí bá pé tí bá pé ọ̀rà Ẹni tó wọ̀sì jù tí n bá rí pé ó wá le jù àṣàbíamọ́ tí bá pé Ìyábọ̀ Òjó, à ń ṣe àjọ ní case lọ́wọ́.
Mr. Kofi, please say something. Say something.
Ibi tí mo dé, mo ní ìdòwò, mo fẹ́ mọ́ ọmọ mi travel, ó máa fún mi lówó. Tó bá fún mi lówó, máa pariwo síta. Èyí tó wọ́ọ̀sì jù, máa pé bá pé tí bá mú pé nọ́mbà ẹ kí ló kọ bọ́ yìí, Portable máa bù mí
I know that one. Ìyábọ̀ will give you.
Ẹ jọ ẹ
lọ́la o, mo ní ìdòwò mi ṣáfẹ́ kọ́mọ mi kú, ọmọ Ọlọ́run dẹ̀ gbé mi síbẹ̀, àwọn tájọ́ wa ti sọ̀tì ẹ̀.
ẹ má ẹ̀ka pípì yìí disturb yín jáde, Mr. Yomi, please. Ẹ má ẹ̀kọ́ ẹ má ṣe rí Mr.
Oh, you no dey understand, they no dey disturb me.
Yomi. We understand We understand you more than you, Mr.
Mi ò rí gbogbo nǹkan tẹ ní.
Yomi. We understand you more than
Àní mi ò rí gbogbo ohun tẹ lọ́ ṣe yẹn, mi ò lè rí later, mo lè rí.
Fire Force, let
Ẹ fọ
we
him talk.
àìsílà o.
Fire Force, let him talk.
don't care about them, But we care about you, sir. That is the most important thing.
Bàbá, òótọ́ tèmi ń sọ fún yín ní struggle lèmi sọ fún yín yẹn, àwọn àbí tó wọ̀ yẹn ti wá nìyẹn. Change tó kù, Ọlọ́run ò tún kádàrà kó jẹ́ pé owó break the silence àná, owó pé mo bá olórí ẹbí ṣe game, gbogbo owó tí náírà yẹn padà sí 1.1 something million naira.
Mr. Yomi, Mr. Yomi, ah, Oh God, sir.
Kí là ń bá ká? Seven hundred and $712.
Fire Force, let him talk. Let him talk.
Oh,
That's just it. Kí ni fẹ́ máa parọ́ fún? And I use it to complete, okay, ju ticket wa kí n mọ́ máa lọ. These people have tried. Kò sówó NGO kan bẹ́ẹ̀. Ọlọ́run Mohbad kàn ṣe gbogbo ẹ̀ lọ́nà àrà. Ilé tí wọ́n fi mí síbẹ̀ yẹn, oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́, orí bẹ́ẹ̀dì yẹn tí wọ́n ẹ lọ́ máa ti wá oúnjẹ tí wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ mi ni. Mo ṣe bó ṣe wù mí. Mo ń jẹ kò sí iná lọ́nbẹ̀. Mo ní ewúrú ìlú yìí. Ẹ̀fọn wà ń bẹ̀ bọ̀ tí iná ń lọ. And my son was mixing up with his friends. Ọmọ yẹn ń make ọ̀rẹ́, kò gbédè wọn gbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbédè ara wọn. Ọmọ yẹn kéré, wọ́n find a way around it. Ṣáà wà okay, kọ́ máa fẹ́ mi ní mental stress. Mo dẹ̀ àti débì ṣé London náà làwọn ṣáà ní débì ò débẹ̀ ni.
God bless you, sir.
So kí ni tí wọ́n bẹ̀rẹ̀ sí múrọ̀ burúkú, ọmọ NGO adáwó kan fún egún lẹ̀ ń gbà ní Yorùbá. Àwọn ọmọ yín fẹ́ ṣoríire o, táwọn ọmọ yín bá fẹ́ ṣoríire, this is how you gonna be running with somebody that has kí lẹ̀ ń bá ká. Ẹ sọ̀rọ̀ bíi ₦500 billion, ẹ sọ̀rọ̀ kíní kan, ẹ ń sọ̀rọ̀ pé 800,000. Kí ni gbogbo dọ̀tí? Ṣé bẹ́ẹ̀ náà ni ìyá ṣe? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe yamayama?
Àwọn ẹlòmíì ò mọ ègún tó ń fa síra wọn lórí.
Ẹ dáwọ́ ẹ ti Ẹ ti fẹ́ mọ̀ bóyá mo lóòótọ́ àbí mo lóòótọ́. Ẹ kọ́kọ́ wò báyìí pé ní tí bàbá yìí ṣe yìí, ó ń lọ ṣe, ó fẹ́ ṣe fún forensic, ó ń lọ sí police station, ó ṣe gbogbo ẹ̀, wọ́n máa wọ mọ́tò, ó máa lọ sábẹ́kúta, ó máa padà. Ẹ má kó fún mi kélekèlé. Ẹ kọ́kọ́ dákẹ́, kọ́kọ́ dá bíi 500 billion. Ẹ má fẹ́ ọkọ̀ wo báyìí pé sẹ́yìn gan ò ní tìjú ni. Ẹ máa dárúkọ 3 million, ₦4 million, kíní kan million. Ago mi is almost about two point something million naira.
Mr.
Ẹ lọ ẹ lọ gọ́ngùn ẹ̀ Movado gift ni.
Yomi, tọmọ kékeré bá gbégi ní gbòǹgbò tó máa wó sí ilẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹ fi gbogbo yọmọyọmọ ilé náà.
Tọmọdé wọn bá Mr. Yomi, ẹ jọ̀ọ́.
Èèyàn kan ló wòsùn tó fún mi gift.
Kẹ́yìn máa yẹ.
Ẹ lọ wò ó ní ẹ kọ gọ́gùn ẹ̀ Movado, this it. Mi ò ta jẹun, bí ò pa mí débẹ̀, kò bó láti kẹ́kọ̀ọ́ tí ń lò bóyá góòdù ẹ̀ bó ṣe wà ní.
Yomi, I don't know. You go get the fuck.
Èèyàn kan ló fún mi lélẹ̀. Tó yẹ kó wá wò báyìí pé kí ni tẹ́ ń ṣe bálabàla, tẹ́ ń sọ pé kiri kan gbà táwọn èèyàn fún yàn millions.
Mr. Yomi, Mr.
I don't understand all this.
Yomi, Yeah, ìyẹn náà, ìyẹn ti tó, ẹ má sọ̀rọ̀ jù mọ́.
Ìdánwò tí owó ticket wá ní ẹ̀ kò sówó kiri kan bẹ́ẹ̀. Ẹ wá dẹ ẹ kọ́ parọ́ nǹkan tó ṣe tèmọ́ mi, ẹ wá sọ ẹ ní padà géèyàn, àwọn yóò ní padà ní nǹkan gidi o ṣe o. Ẹ̀yin tó ẹ̀yin ti ba ẹ̀yin ò ní kan, ẹ̀yin ò sí bẹ́ẹ̀ mọ́ ná.
Àti sọ Mr.
Wà á mọ́ ọmọ ọlọ́mọ ọmọ kúrò, ẹ tiẹ̀ wò ó pọ́ ọmọ ọlọ́mọ tiẹ̀ padà.
Yomi.
Ok, ó wọ ìlú òyìnbó, sóríire kọ́ ló wá ṣe ni.
Ó ti ṣú ọ̀jù. Ẹ ti ẹ ti
Kí má tiẹ̀ wá gba ticket mo mu wá tí mo dẹ̀ continue sọ pé kò ṣe mọ́.
àní Ẹ ti gbé wheel lé lọ́wọ́, wheel.
Ẹ
Ó ti ṣoríire nílé ayé tiẹ̀ bó ṣe wà yẹn.
Kò sí nǹkan kan mọ́, wheel ẹ̀ nìyẹn.
Ẹ dẹ̀ fẹ́ bá ẹ tẹ̀fẹ́ sọ́ di ẹ̀bì tí mọ́ mi lọ́wọ́.
That is just it. Mr. Yomi jọ. Mi ò tó láti
Ó ti jápa, ó ti jásẹ̀, ó ti ṣe kí ẹ̀yin lẹ́ máa jásẹ̀.
Mi ò tó láti kọjú yín, sir. Mr. Yomi, ẹ jẹ́ ká máa lọ lé ilé wájú tó lọ báyìí. Ẹ jẹ́ ká máa lọ lé, sir. Ẹ jọ̀ọ́.
Àti ọjọ́ àtúwà bí.
Mr. Yomi ti charge.
Kí ṣé kí lẹ̀ ń bá káàkiri gan?
No, ó máa bíyàn nù, ó máa piss yẹn off for real, but ẹ má fi ṣèbínú, Mr. Yomi.
Yomi Snẹ́ ti charge.
Ah, ó máa bíyàn nù. See, everything they are doing, pátákó parí náà,
Tí wọ́n kiri mi lára ni mo kàn
Mr. Yomi, Ọ mọ̀ pé Irú struggle yìí, tiger ò kì í sùn.
pátákó parí nǹkan tó ń ṣe yẹn náà, pátákó parí náà. Ó máa bíyàn nù.
Tiger ó máa díjú kan, máa lajú kan lẹ̀ ni.
Láti sinẹ́ ní ẹ̀ṣẹ̀ tí Yomi
Ẹ ìjà wà, ìjà ò sí ni, always guiding ni.
Tí bá mú mi bínú òun pé kí Yomi lọ kó wá fi ọmọ yẹn sílẹ̀.
Ẹ kí n tún wá sọ pé mo lọ lẹ́lẹ́kejì.
Pé ẹ̀ṣẹ̀ nǹkan
Akóyè bá mi ní ọmọ títí miss máa padà wá mú ẹ wọ́n ní àwọn yẹn yọ̀ mí.
wọ́n ní Wọ́n ní wọ́n pé Yomi ò dágbére fún mi kó tó lọ. Ó ní ṣé Yomi gbúdọ̀ máa, ṣé mo gbúdọ̀, ṣé ó yẹ kí n máa monitor Yomi ni?
Ó bá sí mi o. Ṣé bá lè rí pé ẹ̀gbọ́n, pé ẹ̀gbọ́n, mo ti wọlé o, mo ti mọ́ ọmọ wa o, á dẹ̀ máa ṣe nǹkan tá à ń ṣe lọ.
Kí Yomi ò ní
Ẹ tiẹ̀ fún mi ní benefit of the doubt, ṣé kò ṣe mọ́ ni o?
Ojú ẹ lọ jàre.
Ṣé gbà tó ti mọ́ ọmọ ẹ̀ ló ti jáwọ́? Ẹ kọ̀ sáré conclude, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ kọ́tọ̀kọ́tọ̀ kiri. Ẹ rò pé àwọn tó máa discourage you lọ ń discourage you. Àwọn èèyàn gidi wọn lè rí wọn discourage because they know what it takes to be in this kind of a struggle and the mess that comes with attaching social media. Ilé wa ń bẹ, èmi ló fẹ́ kí kọ́rẹ́ mi, èmi ló fẹ́ kí anything. Ẹ jẹ́ ká bring Yomi yẹn down tó bá possible. Ẹ má di ọ̀nà public justice fún bọ̀bọ̀ yìí. Gbogbo búrúkì yẹn ṣe ṣe títí nìyẹn. Àìfarabalẹ̀ olórí àrùn ni àfẹ̀mí àfẹ̀mí tó fi block gbogbo ibi ọ̀nà CCTV tó mọ̀ pé wọ́n ń lù ẹ́ ni. Ó wá ṣẹlẹ̀ tó ń sìn, wá kárí wọnú ṣàbá ń yẹ gba tì í sìn ni.
Ọ̀run ta lẹ̀bí wà ń sìn? Ọ̀run ẹ̀ náà lẹ̀bí padà wà náà. Ẹ̀bí yẹn sì wà lọ́rùn.
Àṣà àwọn pípú ìlú mi ní ṣá.
Ọ̀run ẹ̀ náà gbogbo ẹ̀bí yẹn wà ń sìn. Àwa wá ń dúró afẹ́ kó bàjẹ́ tán ni.
Because mi ò ṣẹ́.
Afẹ́ kó bàjẹ́ tán báyìí.
Búkì yẹn mi ò ṣẹ́.
Afẹ́ kó bàjẹ́ tán kó tó ẹ̀ lè wà lẹ̀.
Kàrímọ́ mi ò ṣẹ́. Ní kankan fí mi ò ṣẹ̀ wọ́n.
Afẹ́ kó bàjẹ́ tán.
Ẹ̀rí ọkọ máa jẹ́ wọn pé ẹni yóò ṣẹ̀ wá. Ó tún ṣe ó ti ń ṣe jù wá lọ.
Ẹ̀yẹ
Competition rọ́là ṣe. Mi ò ṣẹ̀ kankan nu wọn. Ọmọ àní mi kí n dágbére kẹ́ lè block mi. Ìyá tó bí ọmọ gan, tó bí ọmọ Akóredé, mi sọ fún. At the end of the day, kí ló tún padà ṣe? Ẹ lè imagine kọ́ ayé kó mo lọ sọ fún pé ìjọba ìlànà lọ. Wọ́n yẹn máa mú olú ẹ̀ airport nìyẹn. So when they said don't tell her, àṣẹ Ọlọ́run tí mo tó máa ṣe. Ẹ wo pátápátá òun yẹn náà ṣe.
Ẹ ká máa lọ lé ẹ jọ.
Ẹ dábọ̀ jàre, ẹ jẹ́ n kí ẹ̀yin tẹ́ wá lé ní.
Ẹ ká máa lọ lé.
Ẹni bá ṣe ń fa ṣé yẹn náà, àwọn míì tún ṣì ń send gift pé ẹ tiẹ̀
Yeah. And thank you, Expander TAOA. We really appreciate you for standing for Yomi.
No, and I all of
Thank you. God bless you.
They did well, àbí àwọn èèyàn
you
Yeah, they did well. Oh. They did well.
jẹ́ fún wọn látẹ̀wọ́.
Yeah. They did well.
But father máa ti sùn tí òfin jáde àti ó ti lọ bí iṣẹ́. I think he's tough tough why.
Ẹ̀sìmára Jésù.
Ẹ bá gbọ́dọ̀ sọ́nà àti fàájà lórí QH Radio, wọ́n fàájà gidi.
Wọ́n ti sùn bí ó ti rẹ̀ wọ́n.
Mr. Yomi, Mr.
MLA MLA, thank you.
Yomi, Mr. Yomi, Mr. Yomi, you're coming back.
Can actually try to meet Olórí
Let me tell you something. You don't know that the conference, whatever you did twice, has effects.
I don't know.
We need more than that. We need more of that to keep people awake. Like symposium, you said you were planning.
Wọ́n ti pè mí fún meeting lọ Tuesday l'Abuja. Àwọn kan dẹ̀ ṣì ń bú bẹ́ẹ̀ ṣe ẹ wo orú wàhálà gbé ọmọ yìí débí tí mo tún máa kó ṣe lọ́bẹ̀ mo ní tẹ̀lé mi ìròbí máa. I don't think I will go for that one anyway.
Mr. Yomi, let them go there too and do something. They see, everybody can see them for who they are. And I will start it from today on.
Àwọn èèyàn tiẹ̀ ní wọn ẹ wo, ẹ jẹ́ kó máa analyse jàre, analyst náà nìkan máa ṣe.
I will say it every day. Life. Anyway, enter that tí ó sọ̀rọ̀ bóyá bóyá like I will go, I will go up there and I will tell them that they should go out there and do something.
Yes, àfi analysis lásán ká máa sòyìnbó, kó máa ṣépè, kó máa ṣépè, kó máa búra wọn.
Show on Akosile tomorrow morning o.
I'll be there. I'll be there. I'll be there. Wọ́n fẹ́ tú ẹ mọ̀ pé ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣàtú èmi àtẹ̀gbọ́n yẹn ká, but wọ́n ṣe ń try.
I'm telling you, that's their plan.
Á tún so padà. Kò ṣe pé wọ́n máa ń jà, á tún so padà. Bóyá Mohbad ló ní ẹ̀gbọ́n ẹ̀yin àtẹ́ni ẹ lè padà, ẹ bá ti gba justice fún mi, ẹ lè wá túká o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa rọ́.
Ẹ tí ẹ lè jà, ẹ lè jà. Irú àwa, we will not let that happen.
Wọ́n sọ́rí. Bẹ́ẹ̀ ṣe máa rọ́ fún ẹ tẹ́ bá fi gba justice fún mi rè ẹ bá ṣe tán o àyà ṣe wọ́n á tún ká wọn lára ní pé ah, ah, olórí ẹbí ò tún wọ trap yẹn lénìí nígbà tí yóò gọ̀ tí yóò gbójú ni èèyàn ò mọ̀ yàtọ̀ nù ẹ̀ àti téèyàn bá gbogbo
We will not let that happen.
It's a grown It's a grown up man.
wàhálà jáde lè. Wọ́n béèrè lọ́wọ́ àwọn squad wọn, gbogbo àwọn squad àwọn tó wà side àti ìyá Mohbad àti wọn pé ta ló ń fún wọn wàhálà. Ṣé àwọn tó ń pariwo ló máa dárúkọ ni pé ta ni ẹrù pé ó ń ṣiṣẹ́ gangan tó fẹ́ wọ́n mọ̀ lọ́kàn ara wọn.
They don't even know them. They don't even know them.
Àdúrà ọmọ nǹkan tó ṣe tó fi wá message mi tó ní Mr Activist, ṣé kò mọ nǹkan tó ṣe ni? Wọn ò máa sọ wọn pé gidi lẹ́gbọ́n ń ṣe ọmọ náà tó bá yẹ kó kò ṣe tó bá ń ṣe àdúrà, that means pé wọ́n Dàmọ́lá ló pè mí ní Mr Activist, ìwọ náà dẹ̀ ló tún bú mi tó ń kọ́ kí. So that means you all acknowledge what I'm doing. Ẹ kọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ṣáà kọ́ mo kọ́ kánó píìsì fún booking yẹn gbà yẹn ni Ó máa lébi ni mo kọ chat àdúrà yẹn síra mi torí ó ṣe started with lies. Èmi ni mo ní kọ́ lọ jí DJ bá mi lọ jí fóònù àdúrà. Ẹ gbogbo nǹkan tó ń ṣe láti bring me down, gbogbo nǹkan náà máa destroy. Èmi ni mo ní kí DJ bá ẹ Kò sí yóò lóun sọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ kàrí mọ́ gbàjẹ́ pé yẹn náà bọ́ ni.
Mo fẹ́ bèrè nǹkan, Mr. Yomi. Ṣé mo lè béèrè question kan, Mr. Yomi? Ṣé mo lè béèrè question kan?
Àbọ̀ lèmi náà, àbọ̀ lọ́ni máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn náà wá káwọn ọ̀bọ jọ, wọn kóra wọn jọ pọ̀, wọ́n máa kó bólú ẹ̀.
Ṣé mo lè béèrè question kan, Mr. Yomi? Pẹ̀lú gbogbo nǹkan tí Bukky yẹn ṣe, Mr. Yomi, kí ló dé tí gbogbo wọn fi ń bẹ̀rù ẹ̀ tí wọ́n fi lè face ẹ̀? They know the truth. Wọ́n mọ̀ pé òun ló ba kí ni jẹ́ débi tó dé ń sìn.
Wọ́n ń ṣàánú ẹ̀ ní ẹ̀, wọ́n ń ṣàánú ẹ̀ pé
Wọn ò lè face ẹ̀, Mr. Yomi, àti kọ́ńfì eléyìí kan tó pé rẹ̀ ní kọ́ńfì yẹn, gbogbo wọn pátápátá náà bẹ̀rù ẹ̀.
Bóyá wọ́n ti gbà láti, bóyá wọ́n ti gbà láti, ọ̀bóyá wọn náà ti gbọ̀gẹ̀dẹ̀, ó ti jọ̀gẹ̀dẹ̀ sí wọn, wọ́n wọ́n pẹ̀lú ọ̀dà. Èmi ò tiẹ̀ ṣe lédì náà, mi tiẹ̀ mọ̀ pé rúwà bẹ́yẹn ló padà ní lára òótọ́ bọ̀rọ̀ ìjà, lára òótọ́ bọ̀rọ̀, kò sí competition bẹ́ẹ̀. Ó ti pè mí sórí show ẹ̀, àpọ́nlé gidi mo fún ẹ, mo tún gbé ẹ lọ story tó ti gbàgbé. Kí ló dẹ̀ tún kù? You are not a star, ó ń ṣe kankan. What you are enjoying is infamy, not fame. O ò ní fame, infamy ni, because tẹ́ ẹ bá búyàn, kẹ́ parọ́, kẹ́ blackmail, ayé ò ní rí yín, and that's not fame, it's infamy. But wọ́n máa rò pé fame ni gbogbo wọn máa gbọ́, ìyá ló máa pè rẹ̀ lódù. Tó bá padà fẹ́ wá fi justice fighting, tó fẹ́ fi redeem, tó fẹ́ gbé orúkọ gidi jáde, it's not by gagging or attacking genuine justice fighters. Kò make any sense. You're not gonna get anywhere with it. Òun lè ṣe rí gbogbo problem tó ní yẹn, bó ṣe ní zeal yẹn tó fẹ́ change, ó fẹ́ jẹ́ orúkọ tuntun. That's not the route you will follow. Èmi ò ní anything against gbogbo wọn o, mi ò ní anything. Mo ti humble ara mi tó, mo bá wọn ṣe, mo ń lọ platform wọn, mo ti ṣe tó, ayé dẹ̀ ti rí pé this guy is humble enough and kò fẹ́ kí kó wá gba glory kankan àbò fẹ́ hijack glory wọn. Mo ti ṣe tó.
And my question and everything I said is not on you. My words is on me. So anybody that wants to have anything to say, challenge me directly. Don't go for any. Although we know that you are ingrate, you are bad people. You don't appreciate people for
Àpárọ̀ wèrè kan ọmọ mi ò foundation kìíní kan lórí owó kìíní làǹbàkà.
That.
Ẹ jẹ́ kí n máa lọ jàre.
That's my last submission for today.
Yomi,
And
Gbogbo yín tẹ́ assist lórí ọ̀rọ̀
good night.
congratulations
ticket yẹn.
Good night. Go and rest.
again.
Bless all of you. I appreciate Akorede Nduko mọ̀ yín o, but it shall be counted for you.
Congratulations. Ah, he is going to be someone great because you is that you are a great person. He doesn't know it now, but later he will understand and he will know.
Tí mi ò bá ṣe justice for Mohbad, máa gba visa fún ọmọ mi.
Thank you, Mr. Yomi. Thank you so much.
Tí mi bá ṣe justice for Mohbad, máa rówó ticket tó máa débí. But whatever the case may be, rírí náà ṣáà rí and love náà ni màá fi rí. Mi ní fi kàríru owó tí màá fi mọ́ mi. Àwọn tó support, they did with love. Ìfẹ́ ni wọ́n fi ṣe. Ìfẹ́ yẹn àtàánú tẹ́ fi rán ọmọ yìí lọ kò ní fi àwọn ọmọ yín sílẹ̀. Àwọn ọmọ yẹn á dé stage kan, wọ́n máa sọ fún wọn ní pé máa tọ́jú ìyá ẹ o, máa tọ́jú bàbá ẹ o, torí pé ẹ ti ṣe àwọn oore kan débi wípé ẹ̀yin gan ẹ Ọlọ́run á dẹ̀ máa gba báyìí, á dẹ̀ máa gba, á dẹ̀ máa fi máa dí gbogbo lórí àwọn ọmọ yín.
Mr. Yomi, Mr. Yomi ni Bíbélì ní ẹ mọ nǹkan Bíbélì wípé èrè mi ń bọ̀ kọ̀ọ̀kan láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn.
That's how life is. Bẹ́ẹ̀ ni. Màá dé stage kan báyìí, wọ́n á sọ fún mi pé, "Ah, alàgbà, ṣé ìyá yín ṣì wà láyà bọ́n ti kú?
That is it.
Ah, ẹ máa ṣàdúrà fún wọn, ah, wọ́n gbìyànjú ló, ẹ máa ṣàdúrà fún wọn, ẹ máa ṣe sàárà fún wọn, daddy yín náà ẹ máa ṣe." Ah, gbà tó dé sí ìkan obìnrin wọn ní, ah, wọ́n ṣe dáadáa ni, iṣẹ́ ọwọ́ wọn tó ṣe lẹ̀ ń gbà á, ó hàn ní láìfún yẹn náà máa rí nǹkan tí àwọn rí nínú àdúrà táwọn ṣe rè. Kó wá jẹ́ pé mo sọ wọn pé, ah, irú ìyá yín yẹn, bóyá kẹ, ah, wọ́n ti ṣe nǹkan burúkú o, ẹ máa ṣe, ẹ lọ́ máa ṣe tutù, ẹ lọ́ máa ṣe sàárà. Tó bá ní ṣe sàárà, tó bá ní, "Ah, ẹ lọ ṣe sàárà àwọn ìyá yín yẹn, ẹ kọ́ lọ ṣe báyìí." Kí ló dé? Ah, kí nǹkan tó kọ́kọ́ kọ́ ẹlẹ́dàá wọn kó yàtọ̀ sí ti yín, iṣẹ́ wọn yìí àkàtọ́ ti yẹn kó má máa tẹ̀lé yín kiri. Ah, wọ́n ti dé sórí social media, wọ́n ti bayé jẹ́, wọ́n ti lo fake account, wọ́n ti fi destroy lives. Wọ́n wá rò pé they will not be punished. Torí ẹ wà ní, no, you will be punished. So ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú this particular track from Sir Shina Peters, Ace. A lè máa ṣe lọ. I gotta go now, guys.